Odidi ẹdìyẹ òun ló wà nínú ẹyin. Odidi oore báyìí òun ní kẹ́ ẹ ṣe fún mi. Tágbọ̀n rẹ̀ bá sín ọjọ́ ọkọ ẹ̀ yẹ, ọjọ́ ọkọ ẹ̀ yẹ lẹ́nu.
Gbogbo nǹkan ní ilé tí wàá la ọ̀fọ̀ lọ báyìí.
Ọfọ̀ kọ́.
A bá kọsẹ̀.
Ẹsẹ̀ lásán ni.
Ó ní mínì.
Bẹ́ẹ̀ ni.
Látàbà sápá wa lórí, ó ti ní mínì báyìí.
Gbogbo ẹ̀ ló ní mí ní. À, ẹyin mẹ́ta làwọn ìyá mi ń jẹ.
Ṣé o mọ̀ kó dídí ẹ̀mí mẹ́ta ló fẹ́ jẹ?
Èmi ọ̀rẹ́ mi, ẹyin ni mò ń jẹ. Ìwọ ló ń rẹ́ mi.
Ẹyin ẹ̀ẹ̀tọ̀ ní àtàlà, ọ̀tọ̀ làtọ́ mu, ọ̀tọ̀ là fi wẹ̀, ọjọ́ la fẹ́ stop gbogbo eléyìí nínú ilé yìí sìn. Máa wọ bathroom, máa rọ́ṣẹ́ dúdú, kí ló dé náà?
Ó rí pé mi ò ní kó bá mi bò.
Mi ò lè bẹ́ẹ̀ bo tẹ́lẹ̀ náà, torí ẹyin funfun ni mo rí.
Ò ní fẹ́ gbiná.
Ẹyin funfun.
Ẹyin adìyẹ ìbílẹ̀ ni, òòjọ́ ni. A dúró báyìí tó yí tá a fi kó díẹ̀ ni. Kò gbọ́dọ̀ péjọ́ kejì. Atẹ́gùn ti fẹ́ sí, ó ti bàjẹ́. Fún mi, ẹlẹ́dàá mi má gbàbọ̀dé o.
Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dànù gbogbo ilé?
Bọ́ wá ṣe ń ṣoore yẹn fún mi, ẹ máa ṣe fún ìyàwó mi náà. Ìyàwó mi náà, jẹ́ kí òun náà rí bá ti ṣe. Kóun náà kó lọ́nà gbégbà. Àbó fàdúrà.
Dúró.
Yóò fẹ́.
Ṣé mẹ́tẹ̀ẹ̀ta yìí ló máa jẹ́ sí?
Ah.
Yé, ìṣó, ìṣó, ìṣó.
Ìṣó ló dùn ẹ̀. Nínú Ìyẹn fẹ́ lẹ̀ fẹ́ mi.
Ìgbẹ́.
Nínú kí n máa só kárówó ná, àbí kí n má so, ká máa tọrọ jẹ, ṣé wàá mú kan?
Ṣé o fìgbà kan kúṣẹ̀?